Mi gbólúwa ga, ẹ bá mi gbé Jésù ga, ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi gbólú. Ó yá, ó yá, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbé Jésù ga, ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbé Jésù ga o, ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbé Jésù ga, ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbé Jésù ga o, ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbólúwa ga, ẹ bá mi gbé Jésù ga, ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi gbólúwa ga. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga jù, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Bàbá mi ga, ó ga o, ó tóbi gidigidi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga jù. Ó àyà kiri mahama tuari moyamo àtàbà. Ó tóbi lọ́ba, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga ju ayé, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. A kí wa pé a kú ojúmọ́ òní. Àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run yóò máa bá wa gbé. Bí òní ti ṣe jẹ́ ọjọ́ 25 oṣù kẹwàá 2022, ayọ̀ ni yóò jẹ́ fún yín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní à ń rí nínú ìwé Sáàmù orí 83, Psalm 83. A ka ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkẹwàá, a ó farabalẹ̀ kà á. Ó kà báyìí pé má ṣe dákẹ́ Ọlọ́run, má ṣe pa ẹnu rẹ mọ́, kí o má sì ṣe dúró jẹ́ Ọlọ́run. Sáà wò ó, àwọn ọ̀tá rẹ ń rọ́ kẹ̀kẹ́, àwọn tí ó kórìíra rẹ ti gbé orí sókè, wọ́n ti gbìmọ̀ àrékérekè sí àwọn ènìyàn rẹ, wọ́n sì ti gbèrò sí àwọn ẹni ìkọ̀kọ̀ rẹ. Wọ́n ti wí pé ẹ wá, ẹ jẹ́ kí a ké wọn kúrò láti má wà ní orílẹ̀-èdè, kí orúkọ Ísírẹ́lì kí ó má ṣe sí ní ìrántí mọ́, nítorí tí wọ́n gbìmọ̀ pọ̀ ṣọ̀kan, wọ́n ti dìmọ̀ sí ọ. Àgọ́ Édómù àti ti àwọn ọmọ Ismaili, ti Moabu àti àwọn ọmọ Agari, Gebali àti Amoni àti Amaleki. Àwọn ará Filistia pẹ̀lú dàpọ̀ pẹ̀lú àwọn ará Tírè. Aṣúrì pẹ̀lú dàpọ̀ mọ́ wọn. Wọ́n ran àwọn ọmọ Lọ́ọ̀tì lọ́wọ́. Ṣe wọ́n bí o ti ṣe àwọn ará Mídíánì, bíi Sísérà, bíi Jábínì ní odò Kíṣónì. Ẹni tí ó ṣègbé ní Ẹ́ńdórì, wọ́n di ààtàn fún ilẹ̀. Kí Olúwa kó bùkún fún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù. Kókó ọ̀rọ̀ náà tí à ń bá wa sọ ní àárọ̀ yìí, ó ní kíké pe Olúwa fún ìgbèníjà. Kíké pe Olúwa fún ìgbèníjà. Ẹ gbọ́, ó ní má ṣe dákẹ́ Ọlọ́run, má ṣe pẹnu rẹ mọ́, kí o má sì ṣe dúró jẹ́ Ọlọ́run. Sáà wò, àwọn ọ̀tá rẹ ń rọ́ kẹ̀kẹ́, àwọn tó kórìíra rẹ gbé orí sókè. Dáàdì àti mọ́mì, àwọn inú ayé yìí ó kún fún onírúurú, onírúurú, onírúurú ìdojúkọ, onírúurú ìgbóguntì, nítorí pé èṣù ó sọ̀kalẹ̀ wá sínú ayé pẹ̀lú ìbínú ńlá. Ó sì ti ní àwọn ikọ̀ àtìríjú láàárín àwa ènìyàn tó ṣe pé ó ń lò. Nítorí náà ní gbogbo rẹ̀ ṣe ń gbóná. Ṣùgbọ́n àwọn tó bá yakin nínú ìgbàgbọ́, wọn á ké pe Olúwa, torí wípé bẹ́sù ti wò ó ṣe tó, Olúwa ni ó máa jí Olúwa, torí pé ó ní Ọlọ́run.
A sì máa ṣẹ́gun rẹ̀ náà ní lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a sáré wo kókó ọ̀rọ̀ yìí, kíké pe Olúwa fún ìgbèníjà. Ẹ jẹ́ ká wò ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìdúnkokò, ìhàlẹ̀ àti ìrọ́kẹ̀kẹ̀ ọ̀tá lórí àwọn èèyàn Ọlọ́run. A wò bó wọn ti máa ń dúnkokò, bó wọn ti máa ń halẹ̀, bó wọn ti ṣe máa ń rọ́kẹ̀kẹ̀. Ó ní àwọn ọ̀tá rẹ̀ wọ́n ń rọ́kẹ̀kẹ̀, wọ́n gbé orí sókè. Àwọn tó kórìíra rẹ̀ wọ́n gbórí wọn sókè. Báwọn ti máa ń ṣe. Abala ìkejì láti wo ìṣesí àti ìfojúsùn ọ̀tá lórí àwọn èèyàn Ọlọ́run. Kí ni ìfojúsùn wọn? Kí ni ìlépa àwọn ọ̀tá, àwọn ẹni ibi, àwọn tó ti gbé sùnmí? Kí ni ìlépa wọn? Abala ìkẹta ni ìképe Olúwa. Ìképe Olúwa àwọn ènìyàn Ọlọ́run fún ìgbèníjà rẹ̀ pẹ̀lú àpẹẹrẹ. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ọlọ́run ọ̀sẹ̀sẹ̀ máa ń gbé àwọn èèyàn rẹ̀ níjà, yóò gbé àwa náà níjà. Mo mú abala àkọ́kọ́, ìdúnkokò, ìhàlẹ̀ àti ìrọ́kẹ̀kẹ̀ ọ̀tá lórí àwọn ènìyàn Ọlọ́run. Ẹ gbọ́, ó ní sáà wò ó, àwọn ọ̀tá rẹ̀ ń rọ́kẹ̀kẹ̀, àwọn tí ó kórìíra rẹ̀ ti gbé orí sókè. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, à ń bá wa sọ̀rọ̀. Èṣù, ẹ̀mí àìmọ́ àtàwọn èèyàn búburú, wọn ò sinmi o. Wọ́n máa ń halẹ̀ ni. Iṣẹ́ èṣù pilẹ̀ ni àtàwọn tó bá jẹ́ tiẹ̀. Wọ́n ní ìhàlẹ̀, wọ́n ní ìdẹ́rùbà, wọ́n ní ìrọ́kẹ̀kẹ̀, wọ́n ní ìdúnkookò. Ihun tí wọ́n sì máa ń ṣe náà ni pé wọ́n máa ń dúnkookò mọ́ àwọn tó bá jẹ́ tọlọ́run, àwọn ènìyàn Ọlọ́run, agbo ìjọ Ọlọ́run. Wọ́n máa ń dúnkookò torí pé bíi kí gbogbo ayé ó jẹ́ tiwọn ni. Ṣùgbọ́n wọ́n ṣeré ni. Ọlọ́run ló ní ayé àti ọ̀run àti ohun gbogbo tó tẹ̀dó síbẹ̀. Wọ́n ṣeré ni. Bí a ti ṣe bá Sátánì wí tí a sì rẹ̀ sílẹ̀ títí dé ipò òkú, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹni èṣù náà, bẹ́ẹ̀ ni a rẹ̀ wọ́n sílẹ̀, wọ́n ó di àtẹ̀mọ́lẹ̀ ilẹ̀, á gbé wọn mì, á rán wọn lọ sínú ọ̀gbun tí ò nísàlẹ̀, bẹ́ẹ̀ ni a sì fi ẹ̀wọ̀n ayérayé dè wọ́n. Dádì àti mọ́mì, mò ń bá wa sọ̀rọ̀. Tí bóyá ẹ ń rí ìhàlẹ̀ èṣù lọ́nà yín, ẹ nílò láti káyé òkè. Bóyá ẹ ní èṣù, àwọn ẹni ibi wọ́n ń rọ́ kẹ̀kẹ́ lójú ọ̀nà yín, ẹ nílò láti mú ọkàn yín le. Ẹ gbọ́ bí onísáàmù bó ti ṣe sọ. Ó ní Ọlọ́run ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. Ó ní ta ni èmi yóò bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Ó ní nígbà tí àwọn ènìyàn búburú, àwọn ọ̀tá mi, àwọn abínúkù mi tí wọ́n súnmọ́ mi láti jẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Ó ní bí ogun tilẹ̀ dó tì mí, nínú èyí ni ọkàn mi, àyà mi kì yóò fò. Ó ní bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ni ọkàn mi yóò le. Àwa náà gbọ́dọ̀ ní, a gbọ́dọ̀ fòyà, a gbọ́dọ̀ ní ìgboyà, ìgboyà gidi gan. Gbogbo ìhàlẹ̀, ìdúnkokò, ìrọ́kẹ̀kẹ̀ òkùnkùn, asán pátápátá ni. Nítorí náà, ẹ má jẹ́ kó jọ yín lójú. Bí èṣù bá ń dúnkokò, tèṣù bá ń halẹ̀, tí àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹlẹ́mìí òkùnkùn tí wọ́n bá ń rọ́kẹ̀kẹ̀kẹ̀, ìṣe wọn nìyẹn. Àwọn ìṣesí tí wọn nìyẹn, bí wọ́n ti máa ń ṣe nu. Ṣùgbọ́n gbogbo rẹ̀ asán ló jẹ́ lórúkọ Jésù. Now, ẹ jẹ́ ká wá wo ìfojúsùn, ìṣesí àti ìfojúsùn ọ̀tá lórí àwọn ènìyàn Ọlọ́run. Ẹ gbọ́, ó ní wọ́n gbìmọ̀ àrékérekè sí àwọn èèyàn rẹ̀. Ẹ wò, ìṣesí wọn ni pé gbogbo ìgbìmọ̀ wọn àrékérekè ni. Ó ní wọ́n ti gbèrò sí àwọn ẹni ìkọ̀kọ̀ rẹ̀. Wọ́n mọ àwọn ìṣesí wọn ni mo ń sọ fún wa yìí. Yàtọ̀ sí bí nature wọn, àwọn ìhàlẹ̀ wọn yàtọ̀ sí, wọ́n tún máa ń ní ìgbìmọ̀, ìkórajọpọ̀, wọ́n máa ń dìmọ̀ lù láti ṣe àwọn ènìyàn Ọlọ́run ní ibi. Ẹ wo, ẹ jẹ́ ká wo ìfojúsùn wọn ní ẹsẹ̀ kẹrin. Ó ní wọ́n wí pé ẹ wá, ẹ jẹ́ kí a ké wọn kúrò láti má wà ní orílẹ̀-èdè. Ní pé àwọn ènìyàn búburú, èṣù àtàwọn ọmọ ogun rẹ̀, wọn ì fẹ́ kíjọ Ọlọ́run ó dúró. Wọn ì fẹ́ kí àwọn èèyàn Ọlọ́run ó dúró. Nítorí wípé èṣù bàbá wọn ó lérí fún Ọlọ́run wípé òun ló ní ayé, òun kọ́lọ́run ó fọwọ́ mú ọ̀run. Ṣùgbọ́n torí rẹ̀ lọ́lọ́run ṣe rán wa wá sí ayé láti wá dójú ti èṣù nípasẹ̀ àtìlẹ́yìn agbára Ọlọ́run, nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. Ojú sì ti tì í lórúkọ Jésù Kristi. À ń sọ nípa ìṣesí àti ìfojúsùn ọ̀tá lórí àwọn èèyàn Ọlọ́run. Wọ́n máa ń fẹ́ láti ké àwọn èèyàn Ọlọ́run kúrò pé kí wọ́n má wà ní orílẹ̀-èdè. Ó ní kí orúkọ Ísírẹ́lì kó má ṣe sí nírántí. Ìdìmọ̀lù wọn nìyẹn. Ó ní wọ́n ti gbìmọ̀ pọ̀ ṣọ̀kan, wọ́n sì dìmọ̀lù. Ìṣesí àti ìfojúsùn àwọn ọ̀tá ní láti ké àwọn èèyàn Ọlọ́run kúrò. Ó ní láti pa ìrántí àwọn èèyàn Ọlọ́run rẹ́, ṣùgbọ́n kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe fún wọn, kò lè ṣeé ṣe fún wọn rárá, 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 rárá. Àwọn ìṣesí mìíràn tí wọ́n tún ní pẹ̀lú ìfojúsùn wọn Láti pa èèyàn Ọlọ́run rẹ́, láti ké èèyàn Ọlọ́run kúrò, láti wípé kéèyàn Ọlọ́run kó má bàa fìdí múlẹ̀. Wọn a máa gbìmọ̀ pọ̀. Oṣó àtàjẹ́ ọ̀tá ni wọ́n, ṣùgbọ́n wọ́n máa figagbága, wọ́n máa ja ìjà èmi jù ọ́, ìwọ ò jù mí. Ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ ṣiṣẹ́ burúkú bí èyí, wọ́n sọ ẹ gbọ́, wọ́n ó jọ dìmọ̀ lù, wọ́n jọ fìmọ̀ ṣọ̀kan. Ó ní àgọ́ Édómù, àwọn ọmọ Ismaili, Moabu, Agai, Gebali, Amoni, Amaleki, àwọn Filistia àti àwọn Tire, Asuri, wọn ló dàpọ̀ mọ́ wọn, wọ́n ran àwọn ọmọ Lóòtù lọ́wọ́. Ṣé ẹ gbọ́ nǹkan? Wọ́n kóra wọn jọpọ̀, àwọn bíi 12. Bẹ́ẹ̀ náà ni ògbóni, oṣó, àjẹ́, èmèrè, aláwo, aláwopa, oníṣègùn, onítìrà, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n máa kóra wọn láti ṣiṣẹ́ burúkú. Ṣùgbọ́n Olúwa yóò fọ́ wọn tútú, Olúwa yóò run wọ́n dànù, Olúwa yóò fi wọ́n ṣòfò, Olúwa yóò tà wọ́n fún ikú àti fún ìparun lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́, mo bọ́ sí abala ìkẹta, ìképe Olúwa àwọn ènìyàn Ọlọ́run fún ìgbèníjà rẹ̀ pẹ̀lú àpẹẹrẹ. Gbọ́, nígbà tí àwọn nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, a nílò láti káyọ̀ òkè, a nílò láti bẹ̀rù, a nílò láti sunkún, ṣùgbọ́n a ké pe Olúwa. Ẹ gbọ́, ó ní má ṣe dákẹ́. Àwa náà pé Olúwa má ṣe dákẹ́, nítorí pé tá a bá ti dákẹ́, Ọlọ́run náà ò ní dákẹ́. Wọ́n pè má ṣe dákẹ́ Ọlọ́run, má ṣe pa ẹnu rẹ mọ́, kí o má sì ṣe dúró jẹ́ Ọlọ́run. Á jẹ́ kó yé wípé, á jẹ́ kí á sọ létí Ọlọ́run wípé àwọn ọ̀tá rẹ wọ́n ti dìde, wọ́n ti ń rọ́ kẹ̀kẹ́, wọ́n ti gbìmọ̀, wọ́n ti dìmọ̀ lù. Wọ́n ní á wàá sọ pé Olúwa, ṣe wọ́n bí o ti ṣe àwọn ará Mídíánì. Bó lọ́lọ́run ṣe ṣe àwọn ará Mídíánì, Ọlọ́run waste wọn ni, Ọlọ́run fi hàn ṣòfò, Ọlọ́run tà wọ́n fún ikú àti fún ìparun, Ọlọ́run pa wọ́n. Sísérà, Ọlọ́run pa látọwọ́ obìnrin Ísílè, ó pa láti ọwọ́ obìnrin, ó pa láti ọwọ́ Jábínì olórí ogun rẹ̀ ní Kísónì. Ó ní wọ́n di ààtàn, wọ́n di ààtàn fún ilẹ̀, wọ́n ṣègbè ní Ẹ́ńdórì. Dádì àti mọ́mi, àwa náà láti ké pe Ọlọ́run. Ọlọ́run ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó ogun bá dìde sí wọn, wọ́n á ké pe Ọlọ́run, Ọlọ́run ó sì dìde ìgbènijà. Wọ́n máa ń ké pe Ọlọ́run pẹ̀lú ọkàn ìrònúpìwàdà, ìrẹ̀lẹ̀ àti ọkàn mímọ́. Bẹ́ẹ̀ ni pẹ̀lú ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Ọlọ́run sì máa ń ṣe. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run tó ṣetán láti ṣe àti láti ṣe jù bẹ́ẹ̀ lọ ní àkókò yìí. Ó ní nítorí náà ẹ jẹ́ kí àwa náà wí pé Olúwa, má ṣe dúró jẹ́, má ṣe dákẹ́, má ṣe dúró jẹ́, má ṣe gbé jẹ́. Wo bí àwọn ọ̀tá rẹ ti ń rọ́ kẹ̀kẹ́, àwọn tó kórìíra rẹ wọ́n ti gbórí sókè, wọ́n ti dìmọ̀ lù, wọ́n ti kóra jọ pọ̀, wọ́n ti fìmọ̀ ṣọ̀kan. Olúwa, ṣe wọ́n bí o ti ṣe àwọn ará Mídíánì, ṣe wọ́n bó o ti ṣe Sísérà, bó o ti ṣe Jábínì ní odò Ẹ́ńdórì. Àwọn tí wọ́n ṣègbé, àwọn tí wọ́n ṣègbé, tí wọ́n ṣègbé, wọ́n di ààtàn fún ilẹ̀. Ṣe àwọn ọlọ́lá wọn bí Orébù àti bí Ṣébù, àní gbogbo àwọn ọmọ aládé wọn, ṣe wọ́n bí o ti ṣe Sébà àti Sámínà. Àmín, àmín, àmín. Ẹ jẹ́ ká gbàdúrà bẹ́ẹ̀. Ẹ sọ f'Olúwa gbogbo ogun tó dìde sí ayé yín, gbogbo ogun tó dìde, gbogbo ogun tó yí yín po, Olúwa fi wọ́n ṣòfò, Olúwa waste wọn. Ọlọ́run má ṣe dúró, Olúwa má ṣe dákẹ́, Olúwa má ṣe wòran. Olúwa, gbogbo ẹ̀dá tó gbàbọ̀dé ogun ti ayé mi, ẹ wí bẹ́ẹ̀, Olúwa ṣe wọ́n bí o ti ṣe àwọn ará Mídíánì, ṣe wọ́n bó o ti ṣe Sísérà àti Jábínì ní Kísónì lórúkọ Jésù. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́, Olúwa run wọ́n dànù, Olúwa tà wọ́n, Olúwa tà wọ́n fún ìparun. Ọlọ́run gbọ́ àdúrà, ṣe wọ́n bó ti ṣe Mídíà, àwọn ará Mídíánì, ṣe wọ́n bó ti ṣe Sísérà, ṣe wọ́n bó ti ṣe Jábínì ní odò Kísónì. Sọ wọ́n di ààtàn fún ilẹ̀, sọ wọ́n di ààtàn fún ilẹ̀. Gbogbo ogun, gbogbo ogun tí a lè fojú rí àti tá a lè fojú rí, àtẹni tó gbógun àtogun tí wọ́n gbé lórúkọ Jésù lórí ayé wa, sọ wọ́n di ààtàn fún ilẹ̀, sọ wọ́n di ààtàn fún ilẹ̀. Jẹ́ kí ilẹ̀ ó gbé wọn mì, sọ wọ́n di ààtàn fún ilẹ̀, jẹ́ kí ilẹ̀ ó gbé wọn mì, jẹ́ kí ilẹ̀ ó fi wọ́n jẹ. Ọlọ́run gbọ́ àdúrà, Ọlọ́run gbọ́ àdúrà, Ọlọ́run gbọ́ àdúrà, Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni fún orúkọ Olúwa. Bẹ́ẹ̀ tí ń jáde láàárọ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ráàánú gbà. Ogun náà ṣẹ́, ìdè já, iná jó ogun run. Àwọn ọ̀nà tí wọ́n ti dí mọ́ yín yẹn kọ́nà náà là. Gbogbo agbára tó gbé gìgísẹ̀ sókè sí yín, àtẹ̀mọ́rì lórúkọ Jésù Kristi Olúwa wa.